O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM. God bless you.
Ẹ jọ̀ọ́, gbogbo yín tí wọ́n wájú yóò jẹ́ ẹjọ́, ẹ bá wa sún mẹ́yìn. Ẹ bá wa sún mẹ́yìn. Ẹ bá wa sún mẹ́yìn.
Ọ̀rọ̀ bí kò dákun máa pẹ́ lẹ́yìn gbogbo wa. Kẹ́tù kan yọ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀rọ. Kẹ́tù sọ̀pẹ́ kò ní bàjẹ́ lórí ẹ̀ bàbá mi. Ó ṣèṣe kábíyèsí ẹ̀sìn àká àjílẹ̀ ẹ̀kọ́ kan ó ṣèṣe. Ọba ń kí gbogbo wa. Àjọmọdé pẹ̀lú àgbà lọ́ba ń kí. Gbogbo ẹ̀yin tá a fi wé pé ó. Gbogbo ẹ̀yin ló gbọ́ mu wá. Gbogbo ẹ̀yin tó fọ́ fẹ́ǹsì wọlé. Gbogbo yìí wà lọ́ba ń kí. Kábíyèsí ẹ̀ bàbá mi. Ǹjẹ́ ló bá mi ṣe kábíyèsí fún kábíyèsí fún? Ojú ọjọ́ òun ẹ máa máa fi wà wájú o. Ojú ọjọ́ òun mo sọ pé ojú ọjọ́ òun ẹ máa máa fi wà wájú o. Àdìó ti dárábá bẹ́ẹ̀ bá rí sí àkà ẹ̀yà akọ́ba ni. Àdìó ti dòṣà bẹ́ẹ̀ bá rí sí àkà ẹ̀yà akọ́ba ni. Ẹjọ́ ojú ọjọ́ òun mo lójú ọjọ́ òun ẹ máa máa fi wà wájú o. Kábíyèsí ẹkùn gálẹ́sà lámìnà tó jẹ́ ṣẹ́gun ṣẹ́gẹ́ ẹ̀mí ọba ni. Àrọ̀bá fìlà ọba àgbà ọba aláàmì náà ẹnjìníà kìlódé ṣòsìnrìn díẹ̀ ni.
Lámìnà ṣẹ́gun ṣẹ́gun. Orí ẹ̀jẹ̀ lórí ẹ̀ ọba lámìnà. Ọba Ìsíákà mi gbogbo Kẹtù kò ṣọ̀fẹ́. Wọ́n ní bá òun kí ẹ ọba ṣẹ́gun. Kábíyèsí ọba Àdìó. Wọ́n sọ pé adúpẹ́ dúpẹ́. Àárírẹ́ bá a ṣe ẹ máa kúra lónìí tó. Kó kalẹ̀ ọmọdé káfíńlá tù. Agbára káfíńlá tù. Adétọ́lá káfíńlá tù. Obìnrin bí ọkùnrin mẹ́jọ pọ̀rọ̀. Obìnrin bí ọkùnrin mẹ́jọ náà. Kẹ́mi láti igi kùkùté kò ṣe mí. Wèrè tó bá mi kùkùté ọ̀rẹ́ lómi. Àhájà káfíńláàtù, ọmọlẹ́bù káfíńláàtù, mẹ́mbà ní House of Assembly, ìyá mi kò ní bá jẹ́ lórí ẹ̀. Point of correction, House of Representatives. Ẹ̀yin máa níjà ẹ má ṣe yí mi lórí. Ìyá mi máa wọlé mọ́ra bàbá olórí ìyá mi. Ọmọ bọ́lá lè máa gbẹ̀sẹ̀ nìkan kan. Àríkíádé ìyá mi. Àníkẹ́dé ìyá mi. Olórí tó bá ìsìyàgà. Òyèrò ọlọ́pẹ̀wá mi. Ṣùjú ọmọ bọ́lá lé. Àgùntàṣọ́rọ̀ mi. Ọmọdé àtọ́ ó sì gbọ́lẹ̀ lóbìnrin. Àníkẹ́adé ojú kábíyèsí òyèrò lẹ́rí yẹn. Ẹ̀yin kábíyèsí òyèrò lẹ́rí yẹn. Ṣáà má gbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan áńgẹ́lì yọba ní. Àníkẹ́ adé ọmọ tá ọ̀rẹ́ wa ló bá dé yìí. Your Excellency Ọba Síyaka. Your Royal Highness Ọba Síyaka. Your Royal Highness Ọba Síyaka. Gbogbo Jésù kan ṣọ̀fẹ́ lọ́wọ́ ẹ ló wà Ọba Síyaka. Babaláyé bàǹbà àwọn ọlọ́ba o. Babaláyé bàǹbà
àwọn ọlọ́ba o.
Àwọn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀yìn wa. Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Yàrá yá ẹ̀ sọ̀rọ̀ sí àgbà. Adé apẹ́ lórí bàbá mi o, ọba òyìnbó. Ọlọ́run ọba kó jẹ́ ká rọ́bà pẹ́pẹ́pẹ́. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run mi hàn. Adé ò ṣe fagbára dé. Adé ò ṣe fagídí dé. Ọlọ́run ọba ló ń gbé ní dépò ọba o. Ọba ni orí sí ìyá kan mi. Kọ́lọ́run ọba kó jẹ́ kẹ́pẹ́ láyọ̀. Yọ̀rọ̀ yà áìlẹ̀ ọba sí àgbà o.
Ṣeré ọba gbọ́n. A ṣẹ̀ṣẹ̀ máa ń já wọn sórí fàájì yẹn. Ọ̀nàrẹ́bù kú kalẹ̀ mi. Ọ̀gbára gábí lásòmí. Adétọ́lá. Ọmọ kan ṣoṣo bíi 1 million ọgbàrá o. Ẹ kú kalẹ̀ sà. Wọ́n tún bá ní ìmí ẹkú kálẹ̀ mi. Ogun lẹ́ni.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.